Hello everyone, welcome to Toyeen Talks. Welcome back to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. If you're new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit on the notification bell so you will be notified for more upcoming videos.
Bó ṣe ń rẹ ọkùnrin ló ń rẹ obìnrin. In fact, ọkùnrin tún máa ń ní kíní díẹ̀ ju obìnrin lọ ń gbà míì. Orí ọ̀fẹ́ ni tọ́lọ́run bá ṣe fún yàn ni. Aláàjì dá ìsọ yẹn sìn, ó lè di 75 kó sì máa fáyà lọ kájídé ìwé wà ń bọ́ díẹ̀. So kò sẹ́ni tó lè mọ̀, Ọlọ́run ni. Ẹ jẹ́ ká jẹ́ kó dìgbà yẹn náà. So nǹkan tí fẹ́ sọ nìyẹn.
Ẹ má ti lọ, ẹ má ti lọ, ẹ jọ̀ọ́.
Mi ti lọ.
Ṣé ẹ bá fi 10 years mọ́ age Emmanuela ń sìn, kẹ̀dẹ̀ fi 10 years mọ́ age Alhaji ń sìn, báwo lẹ rò pé àwọn méjèèjì ṣe máa rí?
Anyway, mi mọ èjì Manuela nù.
No, ẹ ní ìdá tí mo age ẹ, ojú Emmanuela tẹ̀ ń wò yẹn, ẹ add 10 years mọ́, ẹ dẹ̀ add 10 years mọ́ age Alhaji.
Ẹ kò sí nǹkan tó bá dín bẹ́ẹ̀. Orí ọ̀fẹ́ lọ́lọ́run máa ń fún ní fún èèyàn, kò ṣe wọ́n ìjọba máa.
Issue kọkùnrin live a responsible life láti kékeré, ọjọ́ alẹ́ adùn tó bá wá ní owó ṣe rí kó lówó bíi ṣẹ̀kẹ̀rẹ̀, tí ò bá live a responsible life, àwọn ìyá tó dúró ìbáwọn ṣe ń sọ pé àdádì mi, ìyá gbọ́dọ̀ jẹ́ kíní kan, ìyá gbọ́dọ̀ jẹ́, ìyá jẹ bàbá yẹn pẹ̀lú owó ẹ̀.
Ẹ sà, gẹ́gẹ́ bí nǹkan tẹ̀ ń sọ, ọkùnrin tí ò lówó, ó fẹ́ live responsible life pẹ̀lú àwọn obìnrin tó wà ń ta sí, is it possible?
Kí lẹ́mí pẹ̀lú obìnrin tó wà ń tàn sí? Àwọn obìnrin kan wà ń tàn sí, àwọn ganan ń tọ́jú ọkùnrin.
Mélòó?
Pẹ̀lú bọ́n ṣe ń tọ́jú ọkùnrin tó ọkùnrin míì tó yọ orúkọ.
Ẹ mú percentage wá nínú 100.
Mélòó lẹ́yìn?
Ẹ wò, ẹ bá ẹ jọ, ẹ ní sùúrù, ẹ jọ, ẹ calm down. Dodo di lọ, mo béèrè question kan, ṣe níyàwó nílé?
Madam, case yóò ṣe pé ṣé ọkọ níyàwó lé àbí kò níyàwó lé.
Ẹ calm down, ẹ jọ, question. Ẹ jọ, ẹ jọ, please don't tell me.
Ẹ jẹ́ kó dáhùn náà.